Hello, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nínú yàrá YTV Yorùbá lóhùn mi. Mo kọ́ ọmọdé, mo kágbà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ ní tilé toko, mo kí yín o. Lágbára Ọlọ́run, a máa ṣe é ṣe fún wa o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin tí ẹ̀ ń bá wa share program àti ẹ̀ ń bá wa love program wa, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ọ̀rọ̀ tá sáré mú wáyé, ṣókí ni, ṣókí lọ́bọ̀ oge. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, bàbá Bánjí Akíntóyè, bàbá Sunday ọmọ Adéyẹmọ, a kí yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ dúró tán, mo mà kí yín o. Nínú yàrá yìí, ìyàrá YTV Yorùbá lóhùn mi, ìyàrá olódodo tí ò ní fi ìkọ̀ bọ̀kan nínú. Tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ máa bá a share program, ẹ máa bá a love ẹ. A kí gbogbo àwọn tí wọ́n bá wa wá ká lè rí, a kí gbogbo àwọn tí wọ́n bá wa wá ká má lè rí. Mo ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́. Mo ní ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bá wa wá tó fẹ́ ká rí. Mo ní ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bá wa wá ká má lè rí. Gbogbo wọn náà ni wọ́n gba thank you. Ṣe rí láyé yìí, kò sí bẹ́ẹ̀ sì máa ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Ṣe wá rí Ọlọ́run ọba wa yìí, kò sí nídìí alábòsí kí tẹ́ ń ṣe àsìkò oṣù táwa yìí. Ṣe rí gbogbo àwọn ọ̀tá Yorùbá tí wọ́n fojú pamọ́ ẹ, tí ẹ ti bí alálẹ̀ alálẹ̀ alálẹ̀, kí ló ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá náà? Kí ló ń ṣe yín? Kí ni problem yín? Kí ni problem àwa Yorùbá nation? Kí ni problem wa? Kí ni problem wa? Ẹ wo ìyá Ọbàtálá àbí ìyàwó Ọbàtálá tó pera ẹ̀ ní òun ọmọ Ọbàtálá. Ẹ wo problem tó kó sí. Ẹjọ́ ẹlẹ́jọ́ lóbì máa kú sí, ẹjọ́ ẹlẹ́jọ́ ni wọ́n máa kú sí, ẹjọ́ ẹlẹ́jọ́ ni gbogbo wọn máa kú sí. Ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ ló máa pa wọ́n, torí èròǹgbà wọn ni pé kò sí ẹni tó lè jáde ńlẹ̀ Yorùbá tí ò ní 50 Gani Adams ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa. Ẹ wo rédíò, ẹ wo record tó ń lọ, àwọn bàbá wa lágbàlá, ẹ wo gbogbo wọn nígbà tó máa bẹ̀rẹ̀ struggle Yorùbá nation yìí. Bàbá wa Gani Adams náà la máa pè é, torí pé ọba ilẹ̀ Yorùbá ló fi jẹ. Problem táwọn ọba yìí ní nìyẹn o, táwọn ọba kọ̀ọ̀kan ní tó wàhálà tí àwọn ọba kọ̀ọ̀kan fà sí wa lọ́sẹ̀, tí wọ́n fi àwọn Fúlàní tó ń fi gbogbo wọn jẹ, tó ń fi àwọn aláìníran tí wọ́n fi wọ́n jẹ oyè. Problem náà la tó kó sí yìí o. Ọba yẹn nísìnyí o, bàbá tó gbóró ra ẹ̀ ní ikú yèyé, ikú bàbá yèyé, oníyàwó rẹpẹtẹ, gbogbo problem tó dálẹ̀ nísìnyí, kò rí kọ̀ọ̀kan yanjú bẹ́ẹ̀ tó fi lọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má bínú o, ọ̀rọ̀ ló ń kó mu kó mu rò wá o. Bàbá yìí, gbogbo ìyàwó tó fẹ́ lẹ̀ nísìn, gbogbo àwọn ọmọ yẹn wọ́n wọ́n ní gbogbo wọn kó sílùú àyè sìn. Pẹ̀lú ẹ̀ náà nísìn, Ààrẹ Ọ̀nà Kakanfò tó fà á lẹ̀ fún wa nísìn, òun ló sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò pé owó ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ, kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba kankan. Ààrẹ Ọ̀nà Kakanfò á máa bọ̀ ń jẹ́bọ̀dé nísìn, àwa máa gbowó lọ́wọ́ Síkírù Àwùjalẹ̀, àbí àwa máa nà dúró pẹ̀lú ọ̀pá, á máa gbowó lọ́wọ́ Àwùjalẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ta ló fà á? Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọmọ tí kò gbọdọ̀ pa irọ́, ọmọ táàrùn gbọdọ̀ ṣe yẹ̀yẹ́. A ní gbogbo nǹkan tẹ́ ẹ kú tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i. Ẹ̀yin ò kì í da àtúbọ̀tán ní ẹ wò. Ẹ̀yin bàbá yìí, ẹ̀yin lẹ pa lálẹ́ o, ẹ̀yin lẹ pé káwọn alálẹ̀ dìde o, kán gbànú yín, kán ṣàánú yín o lọ́wọ́ àwọn ọ̀tá tí wọ́n ń gbé ẹ̀yìn bẹbọ jẹ́ o. Ọlọ́run wá tú ìdí àwọn aṣebi síta. Ẹ wá ní ara ò ní ta wọn, ara máa ta àwọn ọmọ Gani Adams, because àwọn ò kí ń bá Fúlàní jà, wọn ò dẹ̀ kí ń bá Haúsá jà. Àwọn ọmọ Yorùbá ni àwọn máa ń kojú. Kán mú ọmọ káwọn àti ọmọ Yorùbá méjì kan jọ kojú ara wọn, ibẹ̀ lọ́n ti ń rówó náà. Ṣùgbọ́n ṣó dìgbà tí Yorùbá méjì bá jọ fèsì ara wọn kẹ́yìn tó ní àlàáfíà, àbí kẹ́yìn tó mọ̀ pé jagunjagun ni yín? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, èmi ò ní play ẹ̀, mo ti gbọ́. Àwọn onílànkàyè mú bá sọ̀rọ̀. Orí ìyá ọba Ọbàtálá alábòsí tó fọkàn kórìíra Yorùbá nation, tó sátẹ̀lé tí Bọ́lá Ahmed Tinubu, tó tún sá kúrò ńbẹ̀, tó jẹ́ ọ̀dọ̀ Gani Adams ló tún yí sí. Àmọ́rú wọn, àwọn oníjẹkújẹ, àti pé kò lè ṣe ń jọ kan kó má sọ̀rọ̀, because òun náà ń bú káwọn èèyàn mọ̀ òun pẹ̀lú ilé òyìnbó tó tún wà yẹn náà. Àtúbọ̀tán wọn náà ò lè dáa, torí irọ́ pọ̀ náà rọ̀ ẹ̀. Ó kàn yí kan mọ́ kan ni, wọ́n parọ́ mọ́ wọn ni, wọ́n ṣe kí ni pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ jáde tó pé kẹ́ máa wò pé, ah, ààrẹ, ọ̀rọ̀ tẹ́ sọ yìí heavy ju.
Yẹ kẹ́ sọrú ẹ, kẹ́ máa pìtì bàbá yẹn pé ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná máa ń sọ tọ́rọ̀ wọn fi máa ń já síkú leléyìí. Ká máa ń táwa máa ń banújẹ́ pé kí ló lè máa fà á tó yẹ pé wọ́n ń pa àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò wa dànù. Tàdé ń bá ba Gani, tá à ń bá Ìbà Gani ṣàdúrà pé Ọlọ́run ní jẹ́ kí tiẹ̀ dàbí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, pé ọ̀nà tí ìgbésí ayé wọn gbà rí rádaràda, Ọlọ́run ní jẹ́ kí tiwọn rí bẹ́ẹ̀. Táwa ń ṣàdúrà fún wọn, tá a rí wọn àṣẹ security, tá a rí wọn àṣẹ sí defend ilẹ̀ Yorùbá, tó yẹ pé àní pé ẹnì kankan tí wàhálà bá ṣẹlẹ̀ ju pé ẹ bá pé bàbá Gani Adams o, ẹ bá pé bàbá Gani Adams o, ẹ bá pé bàbá Gani Adams o, títí tí Sunday ọmọ Adéyẹmọ fi jáde. A dẹ̀ dúpẹ́ fún àwọn tí wọ́n ní àwọn pè yín, àtọmọbìnrin tó lọ sọ́dọ̀ yín pé àwọn Fúlàní fìyà jẹ wọn, bà gbogbo dúkìá òun jẹ́, ₦10,000 lẹ́rí fún tó reject ẹ̀. Ẹ kó àwọn security fún kọ́ tẹ̀lé lọ, àbí kọ́ lọ kọ́ ọba Sẹ́ríkì wá, kọ́ lọ pé Sẹ́ríkì yẹn ìlú yẹn wá pé Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo nǹkan táwa ń pè ẹ́ fún pé kò jà fún nìyẹn, kó command Sẹ́ríkì, má command àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn Sẹ́ríkì àwọn Fúlàní ni kí wọ́n command kọ́ lọ pè wá. Kí ló dé tó rí báyìí? Kì í ṣe pé ó máa sọ pé wọ́n lè dọ̀bálẹ̀ fọba Yorùbá kankan. Àwa ń sọ yẹn tó yẹ káwọn èèyàn káwọn tó nífẹ̀ẹ́ yín kí wọ́n pè yín pé ah, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ ti bọ́ sọ́wọ́ o. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí pé wọ́n ń lo Sunday Igboho láti lọ attack àwọn èèyàn, wọ́n ń lo àṣẹ terrorist, wọ́n ń lo àṣẹ ayakila, pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ti bọ́ sọ́wọ́ o, wọn kì í sọrú ẹ o, òun náà ní èèyàn títí ẹ o. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ti pọ̀ ju o bàbá. Kọ́ pè yín, kọ́ ṣàlàyé fún yín pé ah, ẹ lọ wá bẹ bọ́bọ́ yóò fọkàn, kò fijọ́ kan kò fi rí ẹ fín, torí pé o sọ pé ẹni tó ń tẹ̀lé àwọn enemy ẹ. Ńgbà téèyàn jáde, àwọn èèyàn ṣe ní tẹ̀lé ṣóhun dẹ́ enemy mọ́ ni. Àti Gani Adams àti Fáṣẹ̀hún àti Àgbẹ̀kọ̀yà àti kínní, gbogbo wa la tẹ̀lé. Àwa ò wò pé ẹgbẹ́ kan ní Sunday Igboho wà. Sunday Igboho gan ọ̀dẹ́gbẹ́lẹ̀ ta fi tẹ̀lé. A ní nǹkan tá à ń fẹ́ ni pé báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ safe, báwo làwa Yorùbá ṣe fẹ́ wà ní àlàáfíà. Kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́. Kí ló kàn á pẹ̀lú ẹgbẹ́ OPC? Kí ló kàn á pẹ̀lú Fáṣẹ̀hún? Kí ló kàn á pẹ̀lú Àgbẹ̀kọ̀yà? À ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀ ń sọ̀rọ̀ ẹgbẹ́. Ṣé ilẹ̀ Yorùbá ò ju ẹgbẹ́ lọ? Ìjọ́ lè bẹ̀rẹ̀ ẹgbẹ́ OPC náà, ìjọ́ lè bẹ̀rẹ̀ ẹgbẹ́ tẹ̀dálẹ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà tó ti wà tipẹ́ gan, wọ́n sọ pé ti Sunday Ìgbòho báwo ni? Kí ló dé tẹ́ wá ya ìkà báyìí? Ẹ wá bọ́ sórí social media rẹpẹtẹ nígbà tẹ́ mọ̀ pé àbùkù ti dé. Ǹgbà tá à ń pè yín ńgbà yẹn, ṣe bẹ́ẹ̀ sọ pé wọ́n ń bú àwọn ọba ni, pé wọ́n rí àwọn ọba fín. Nísìnyí àwọn ọba ti understand nǹkan tá torí ẹ̀ ń bú àwọn. Tí ọmọ ìyá méjì bá jọ wọnú ilé, tó bá jọ jáde, tó bá bínú síra wọn, tó lejú mọ́ra wọn, òdodo ọ̀rọ̀ lájọ sọ fúnra wa o. Nígbà tẹ́yìn ní à ń bú àwọn ọba yẹn, à ń bá àwọn bàbá wa yẹn sọ reality ọ̀rọ̀, kí gbèsè ayé wọn má waste, káwọn ọba wọn má di ọba tó ń kú, kó máa jẹ́ pé ọba tó ń wàjà. Nígbà tí ọba Olúbàdàn tó wàjà lẹ́nujọ́ mẹ́ta yìí nísìn, ẹ wo báwọn èèyàn ṣe ṣàpọ́nlé fún òkú ẹ̀, yàtọ̀ sí kó wá gbọ́ pé Fúlàní ló pa á. Àwa ń sọ ìyẹn, ẹ̀yin ẹgbẹ́ kan wá ń jáde, ẹ wá attack ọmọ Yorùbá, ẹ attack Fúlàní. Àwọn Haúsá tí wọ́n wà ń lu wa, tá a bá jẹ́ nínú 100%, àwa Yorùbá tá wà nílùú lẹ́nìí nísìn, ká má sọ tàwọn tó ti jáde kúrò nínú country, àwa Yorùbá tá wà ní àárín ìlú nísìn, tá bá jẹ́ tí gbogbo ilẹ̀ Yorùbá bá jẹ́ 100% nísìn, Haúsá ti kó 45, àwa 65 ló kù. Nínú 45 wọn yẹn tí wọ́n kó yẹn, táwa jẹ́ táwọn kó 45, àbí ká sọ pé àwọn kó 45, 45, àbí àwa kó 55. Haúsá ti kó 45%, àwa kó 55. Nínú 55% wa yẹn, ojo tó wà láàrin wa, ó lé ní, kí ni kí n pè é, ó lé ní 30%. Gbogbo àwọn tó kù, àwọn tó yẹ pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, àwọn tí ò níbọn, àwọn máa níbọn máa jalè, ẹni tí ò níbọn tó máa yọgi, ẹ wàhálà ti ṣẹlẹ̀, igidà àdádà, igidà àdádà, àwọn yẹn ló pọ̀. A ní nǹkan jà. Ṣùgbọ́n àwọn Fúlàní tí wọ́n jẹ́ 45% tí wọ́n wà ń lù wá yìí, gbogbo wọn, ẹnì kọ̀ọ̀kan wọn ó ní nǹkan ìjà mẹ́ta mẹ́ta. Ó ní ọ̀bẹ lápò, ó ní àdá, ó ní àìké. Ẹni tí ò ní àìké, ó ní ṣọ́fẹ̀, ó ní àdá, ó ní ọ̀bẹ.
Kò sí nínú 45% Haúsá tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n ní nǹkan ìjà mẹ́ta mẹ́ta tó kéré tán ni o. Àwa ń sọ ìyẹn, báwo la ṣe fẹ́ gbára wa lọ́wọ́ wàhálà yẹn? Ẹnìkan wá ń jáde, wá ń sọ̀rọ̀ ẹgbẹ́. Sọ̀rọ̀ ẹgbẹ́ là ń sọ. Kí ló kàn á pẹ̀lú OPC? Ìjọ́ wo OPC bẹ̀rẹ̀? Ìjọ́ wo OPC dé? Who's OPC? Àwọn alágbára ti wà nílùú ètò níletò àti wà ládùúgbò kankan kó OPC tó dé. Àwọn alágbára yẹn ni a join ní OPC nígbà tá a rí pé, ah, ẹgbẹ́ OPC, ah, ó fẹ́ help ilẹ̀ Yorùbá láti join ẹ̀. Kì í ṣe pé ó ní àǹfààní kankan tó ṣe fún wa. Àǹfààní wo ni OPC ṣe fún wa ká tó join ẹ̀? Àǹfààní wo ló ṣe fún wa? Abíọ́lá tẹ̀ ń jà fún, oore wo l'Abíọ́lá ṣe fún ọmọ Yorùbá? Ṣebí Ààrẹ Ọ̀nà Kakanfò lòun náà, ṣùgbọ́n òun náà padà dalẹ̀ Awólọ́wọ̀ náà ni. Ikú ẹ̀ náà lọ́lọ́run ní kóun náà kú. Àwọn Haúsá náà ló pa, àwọn Fúlàní náà ló pa, wọ́n ló pa ni. Akíntọ́lá ńkọ́? So àwọn àǹbẹ̀ náà pé kétí yín náà má rí bẹ́ẹ̀ la ṣe fún yín support. Nígbà tí ọmọ Yorùbá wá nídìí yín, àwa pè yín nísìn, ẹ̀ dáhùn, ẹ ṣe tí ikún ẹni ẹ ti joyè. Aláàfin Ọ̀yọ́ ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́, ìjà Yorùbá ṣòro ń gbè. Wọ́n dẹ̀ gbá lómi ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n pé Sunday Igboho ní Sunday Igboho ready. Kí ló wá fa ọ̀tẹ̀? Kí ló wá fa àbòsí? Kí ló wá fa tẹ̀m̀bẹ̀lẹ̀kú tẹ́ fi lọ commit ara yín síbi sí ẹ lọ commit ara yín síbi tó nǹkan tó lè mú yín ṣẹ̀wọ̀n? Ká sọ reality. Tó bá yẹ pé ẹ̀gbọ́n mi ni, ẹ máa sọ fún ẹ pé nǹkan tó ń fà yìí, ó lè cause ẹ̀wọ̀n, ó lè cause nǹkan tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná kó tó padà ṣẹlẹ̀ sí yín, torí ẹ ti attack àwọn inspector of police, àbí kí ló ti pé commissioner of police, ṣé kí ló ti pè ọ̀gá sójà yìí? Ẹ ti commit lọ síbi ọ̀dọ̀ àwọn sójà báyìí, ẹ ti commit lọ sọ́dọ̀ Tinubu báyìí, Bọ́lá Ahmed Tinubu báyìí, president. Bó tẹ̀ jẹ́ pé ìyẹn kẹ́pàdé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé OPC, pé PDP ní yín, ẹgbẹ́ OPC yín, ẹ̀yin ṣe lẹ́ lọ fi ń ṣe PDP. Ẹ kó PDP tán, ẹ support Obi. Ká dúpẹ́ lọ́wọ́ àwa Yorùbá Nation ta sọ pé àní dìbò fẹ́nì kankan, pé Yorùbá Nation la fẹ́. Àwọn òṣèṣèlú bíi títí yìí. Ẹ wá náà gba 50 million ẹnìkan. Ẹ wo embarrassment tẹ fún olórí àwọn sójà Nàìjíríà. Ẹ wá ní ọ̀gá sójà tí wọ́n máa ń set láti lò ó fún àwọn èèyàn láti lọ pa àwọn èèyàn, Tinubu ló award ẹ̀, tó yẹ ló ṣe fún ní kinní kan kinní kan. Ó wá ní kán fún Ìgbòho ní 40 50 million. Ìgbòho òun wá yọ 5 million, ó wá fún Ìgbòho 45. Ìgbòho wá, ẹ wo irọ́ tẹ̀ ń pa. Ìgbòho wá, ẹni tó ní nọ́mbà kìíní lọ́wọ́ Tinubu lọ́wọ́, Ìgbòho lẹ́sẹ̀ wá tẹ̀sí Tinubu pé ẹ wọ́n ti fún wa 45 million o, 45 million kọ́ ẹ lọ́ fún wa, ẹ ṣé o. Ẹni Tinubu ẹ̀ṣẹ̀ wá pé inspector of àbíkílẹ̀ tẹ̀ ti pé IG ṣẹ̀ṣẹ̀ wá pé tí ó ṣẹ̀ṣẹ̀ wá pé kí ló ó ṣẹ̀ṣẹ̀ wá pé Ìgbòho, kí ló dé tẹ́lẹ̀pọ̀gà? Kí ló dé tẹ́lẹ̀pọ̀gà? Ẹ máa wo àwọn irọ́ òṣì, irọ́ òfò, irọ́ àdánù. Kí ló dé? Torí nǹkan tá a fẹ́ dà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ dà iná ẹ̀ lè rí nǹkan kan kó lọ. Kẹ́ ẹ kọ́ lé yín kókó ńlẹ̀ kó dé sọ́mọ̀, ẹ̀ lè kókó láyé. Tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀, ṣé èèyàn máa rántí pé òun, tí wàhálà bá ṣẹlẹ̀ níṣẹ́, èèyàn máa rántí pé òun ní dúkìá ni? Ẹ ti lọ commit ara yín pẹ̀lú àwọn tí wọ́n lè tó ń kẹ́ tó, àwọn tí wọ́n tẹ́ páńpẹ́ lẹ̀ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n expect pé kó kó sínú páńpẹ́ yẹn. Ìwọ fúnra ẹ ti wá lọ tọrùn bọ́ páńpẹ́ nísìn. Ṣé Bọ́lá Ahmed Tinubu á gbọ́ eléyìí kó má sọ pé yes, Ọlọ́run mú ẹ, ẹni tá à ń wá tó fi epo para, ẹni tá a fẹ́ sun tó fi epo para? Gbogbo nǹkan tó dẹ̀ ń defend lélẹ́yìí torí Sunday Igboho, ó dẹ̀ kó handcuff sílẹ̀ torí ìlara, ẹ dẹ̀ kó handcuff síra yín lọ́rùn, ẹ dẹ̀ fún pa. Èmi sọ ní kinní tí mo ṣe lọ, mo ti ṣe kinní mo tó bá jẹ́ pé mi Sunday Igboho, máa jáde tán fún ẹ, kájọ nà bí owó. Táwọn àwọn àgbà ilẹ̀ Yorùbá tó bá nífẹ̀ẹ́ mi, tó bá nífẹ̀ẹ́, wọ́n á pè wá, wọ́n á jọ falálẹ̀ búra fún wa, orúkọ àpò àmà bá tiẹ̀ lọ. Because kí là ń jọ kí eré, kí là jọ eré, kí là jọ ń bẹ́kùn ṣe, tájọ ń bínú ara wa, tá a dẹ̀ sọ pé àjọ ń rẹ́rìn síra wa? Eré ẹ̀rín wo la jọ ń rẹ́rìn síra wa? Sunday Igboho wà ń kú tọ́nu, ó ní problem ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ jáde, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí yẹn, tá ló ṣẹlẹ̀ sínú yín? Ifáṣeun, wọ́n arrest ẹ̀. Ìwọ bàbá Gani Adams, wọ́n arrest ìwọ náà. Sunday Igboho, wọn tí wọ́n arrest òun bí ó escape mọ́ wọn lọ́wọ́, òun escape mọ́ gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́.
Ó escape mọ́ ìjọba Fúlàní lọ́wọ́. Ó wá ń wo pé torí kọ́ má fìyà jẹ ìyàwó òun ló ṣe fira ẹ̀ lẹ̀ fún wọn Kútọ́nù. Ẹ tún bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́. Èwo lẹ rí dá sínú ẹ̀ náà? Ẹ ń tẹ́rù pé ò ní dé, ẹ rò pé kò ní dé ni, ó dẹ̀ dé. Ìyẹn wá kó payà bá yín. Ẹnu ń já wáyà, ẹ ó ti lè sọ̀rọ̀ jù, ẹnu ẹ̀ ti ń já wáyà, ó fẹnu ń já wáyà ni. Ok, nínú Sunday Igboho àti ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ wọ́n rán Sunday Igboho, Tinubu ló rán Sunday Igboho kó lọ máa pa àwọn èèyàn, àwọn ló rán kó lọ máa ṣassassin, àwọn ló rán kó lọ pa Bọ́lá Ìgè, àwọn ló rán kó lọ ṣe kíní kan, bó tẹ̀ jẹ́ pé ẹ ti ń sẹ́ iye ìyàwó yín, girlfriend yín, ìyàwó kí ló ti ń porúkọ ẹ̀, ọmọ bàtà ńlá, ó ti ń bá yín bò ó. Tẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀, record ẹ̀ wà ńlẹ̀ o, ibi tẹ́ ti sọ bẹ́ẹ̀ náà wà ńlẹ̀ o, ó pọ̀ ńlẹ̀ yẹ́nyẹ́ o, wọ́n kọ̀ ra ju díẹ̀ sí yín ni o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ fún gbogbo ọmọ Yorùbá láti jọ́ yìí, àtọ́ba àti joyè, tẹ́ ń sọ fún wọn nípa ọ̀rọ̀ Ìgbòho àti Tinubu, gbogbo ẹ̀ pọ̀ ńlẹ̀ yẹn. Wọ́n kàn bá yín yọ lẹ́yẹ yọ ni pé kó mọ̀ pé ah, ọ̀ràn tó dáre o, ọ̀ràn tó dáre o, wọ́n kàn yọ ni o. Ọ̀ràn wà ńlẹ̀ gidi fún yín tẹ́ ti dá, tẹ́ ti commit. Torí kíni ẹ́? Torí kíni? Kíni káwọn ọba dẹ̀ ṣe ńgbà tẹ́yìn àti báyìí tó ń jowú, tó ń kilẹ̀? Kí ni kí àwọn Aláàfin, àwọn Ọọ̀ni of Ifẹ̀, kí ni kò ṣe? Kí ni káwọn Àwùjalẹ̀ ṣe? Kí ni káwọn Aláké ṣe ńgbà tó ń halẹ̀ báyìí, tó fẹ́ parẹ́ ẹ̀ torí oyè? Tó bá fi ń joyè náà kọ́, wàá dálẹ̀ lu Yorùbá rú. O ti wá commit ara ẹ̀ báyìí o. Lọ́ọ̀yà lọ́tún, lọ́ọ̀yà lọ́sì, gbogbo bí tẹ́ ti commit ara yín sí, tó bá fà yín sí pé ẹ wá sọ ọ̀rọ̀, wá defend díẹ̀, ṣe lè rí defend 50 million tó fún ọ̀gá sójà, tó yọ 5 million bẹ́ẹ̀? Ṣe òkú ẹ ti pé ọ̀gá sójà yẹn ló lè, ẹ ti pé Ìgbòho ló lè, ẹ ti pé Tinubu ní olórí àwọn ọ̀daràn tó ń gbé owó fáwọn èèyàn láti lọ pa àwọn èèyàn? Case tí kì í ṣe kékeré, case Bọ́lá Ìgè, case kékeré ni. Ibẹ̀ mà níyàwó Bọ́lá Ìgè gbà, lòun náà pa ló pa yín sí. Káwọn ẹbí Bọ́lá Ìgè wá dìde pé wọ́n ti sọ pé Sunday Ìgbòho ló pa bàbá wọn. Ṣé ọ̀pẹ case ńlá ni? Káwọn ẹbí Ìgbòho náà wá dìde pé Gani ti sọ pé ọmọ àwọn ayákìlá ni, àwọn máa bá ná tán bí owó. Ṣùgbọ́n pé ẹ fẹ́ dálẹ̀ Yorùbá rú ni. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ ní dàrú. Gbogbo àwọn ọmọ tẹ̀yìn gbójúlé pé àná ọmọ gúnlẹ̀, àná ọmọ gúnlẹ̀, ṣé èmi tí mo jẹ́ ọmọ Ìjẹ̀bú-Òde nísìn ní OPC kan máa pè pé kí n wá lọ fèsì ọmọ Ìjẹ̀bú bíi tèmi? Màá sọ pé orí ẹ̀ ti dàrú. Ńbo ló ti wá? Ń bo nílùú ẹ̀? Lọ fèsì àwọn ará ìlú ẹ̀ náà, kí wọn náà lọ pa díẹ̀ sáwọn ẹbí ẹ̀ lára. Ìgbà tí orí mi ò dàrú, èèyàn kan á bá mi nísìn, àánú òun OPC, àánú òun á, nítorí pé mò ń ṣẹgbẹ́ kan, mò ń ṣẹgbẹ́ OPC kan, àbí mò ń ṣẹgbẹ́ Gani Ifáṣeun kan, àbí mò ń ṣẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kan, àwa ní ọmọ Yorùbá ló kù kí n fèsì. Màá sọ pé ó ti ya wèrè. Ṣó o gbọ́ pé àwọn Fúlàní ń dà wá láàmú? Kájọ kóra lọ́bẹ̀. Ṣùgbọ́n ẹ lè rí àwọn ológogoro kan lò bí àwọn Dáúdà ń kó àwọn ológogoro tó ẹgbẹ́ wọn, àwọn òfọkàn lè jà. Ẹ̀yin lọ́fẹ̀ẹ́ máa tì síra yín. Tó tí wàhálà bá ṣẹlẹ̀ nísìn, Gani ò ní jáde, Dáúdà ò ní jáde, gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí social media yẹn, wọn ò ní jáde. Wọ́n máa wá ẹni tí wọ́n máa kó jáde ní àwọn ọmọ Yorùbá láti kojú Yorùbá síra wọn. Èyí tẹ́ ẹ ṣe lásìkò Ifáṣeun, wàhálà ẹ̀ lè rí ṣe mọ́ lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá tún sọ pé òun máa kọjú ìjà ọmọ Yorùbá síra wọn, ayé onítọ̀hún, ilé àtọ̀nà ẹ̀ máa bàjẹ́ ni. Ọlọ́run á wọlé àánú Ramadan táwa yìí, ilé àtọ̀nà onítọ̀hún máa bàjẹ́ ni, torí pé àfẹ́ kí ìlú wa dàrú. Ẹnikẹ́ni tó bá fẹ́ dàrú, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni. Kí ló dé tẹ́ ẹ expect pé kẹ́sà mọ́ ọmọ Yorùbá méjì kẹ́kọ̀ọ́ rí wọn tíra báyìí, kó ṣà máa para wọn, káwọn Fúlàní lè gbàbẹ̀ wọlé? Àbí owó tẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tá a rí fún yín yẹn, àwọn Fúlàní á rí fún yín, àbí kí lẹ wá fẹ́ gbà ń bẹ̀? Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ jáde, kẹ́ bá bàbá sọ̀rọ̀ pé, ah, bàbá wa Gani Adams, ah, tó bá jẹ́ pé lóòótọ́ o, ohun yín la gbọ́nú ibi tẹ́ ti sọ̀rọ̀ yẹn o, ah, ó kù díẹ̀ káàtó o. Ẹ pé Sunday o, ọmọ yín ni o, ọ̀rẹ́ yín ni o, olólùfẹ́ yín ni o. Bó o bá tiẹ̀ jẹ́ olólùfẹ́ yín, ẹ jẹ́ kó gun mi. Ẹ tí wàá ń jáde, ẹ̀ ń yí sí, ẹ̀ ń fẹ́ lójú, ẹ̀ ń fẹ́ lójú, ẹ̀ ń fẹ́ lójú. Ṣé mo pa àwọn Aláròyé, wọ́n ti lọ béèrè lọ́wọ́ Sunday Igboho nísìsiyìí pé ń gbọ́, wọ́n ní ìwọ ló pa Gani Adams, ìwọ ló pa, kí ló ti ń porúkọ ẹ̀, ìwọ ló pa Bọ́lá Ìgè. Ṣàpò náà ti sọ títí ẹ̀, wọ́n á pe Gani náà nísìsiyìí kó wá defend ara ẹ̀. Ẹ dẹ̀ rántí o, tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan lòdodo máa bá o. Òdodo ti dé báyìí o. Gbogbo àwọn ọmọ Yorùbá ti gbọ́n. Ńgbà tá ìyá dìdìrìn lèèyàn kan máa ń pè mí sí pé ẹ Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ jẹ́ ká lọ fèsì àwọn OPC. Màá sọ pé ó ti ya wèrè. Ṣé OPC ló kù ká bá jà ń sìn? Gbogbo ìlérí tẹ̀yìn lé yẹn, wàláì kò sí kankan nu Yorùbá Nation tó máa attack yín ju kékeré kan máa ẹ lè jọ máa attack ara wa o, kájọ máa sọ tọrọ fúnra wa lórí social media o. Àìdá ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ fẹ́ gbọ́ o, ṣùgbọ́n àwọn onílànkàyè tí wọ́n ń gbọ́ wọn á mọ̀ pé reality là ń sọ yìí. A ní ṣe ń jọ kan, wọn ò ní pamọ́ Yorùbá kan jọ kan, wọn ò ní gbowó lọ́wọ́ ọmọ Yorùbá kan jọ kan kí wọ́n jí gbé ká má pe Gani Adams, torí pé àti àwa ń wò ó pé kò sí ẹnì kankan tá a lè pè tó jẹ́ security, tó jẹ́ àgbàlagbà tá a mọ̀ pé afọkàntán nílẹ̀ Yorùbá ju Gani lọ. Torí ẹ̀ la ṣe ń pè á dẹ̀ pé títí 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 títí. Wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Wọ́n ní yeye ọmọ ní gbọmọ ọmọ kó bá ta ti wèrè. Á pé títí títí, kò ta ti wèrè, títí Sunday Igboho fi jáde. Sunday Igboho wá jáde tán, ó ní wà ní òun nídìí owó, ó fi àyà, ó fi ẹ̀mí ẹ̀ ní wàláhì sọ́nbilẹ̀ síláwà. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ti tèmi ni, màá sọ pé bọ̀dá, ẹ má tẹ̀rí sí i, àì nídìí yín. Ẹ jẹ́ kí wọ́n máa pe lógun ọ̀fẹ́ wọn, ẹ jẹ́ kí wọ́n máa pe security wọn. Àwọn ọba Yorùbá náà wá wò pé Gani tí wọ́n pè títí títí tí ò dáhùn yìí, tó jẹ́ pé owó ló ń béèrè yìí, ẹ jẹ́ ká pe ọmọ tó ní òun ò nídìí owó náà. Ṣé ẹ rò pé Sunday ò ní gbowó, nídìí owó ni? Ó nídìí owó, òun náà nídìí owó. Gbogbo nǹkan kọ́ la máa ń sọ gbàù, ẹ lọ mú iye báyìí wá kí n tó gbèjà ìran mi láìsọ máa lè. Ṣùgbọ́n style by style ni. Nígbà tó gun, nígbà tá a bá ti ready pé a fẹ́ lọ jà, làwọn náà máa wò pé mọ́tò tá a fẹ́ gbé lọ ńkọ́, a máa repo sí o. Àwọn ọmọ tó máa tẹ̀lé wa ńkọ́, wọ́n máa jẹun o. Àwọn ọ̀pá ńkọ́, a máa nídìí ọ̀pá o. Òkó ńkọ́, a máa nídìí òkó o. Ok, àwọn wo ló fẹ́ volunteer kínní yìí? Àwọn èèyàn máa volunteer láti inú wọn ní, àwọn èèyàn máa donate láti inú wọn. Lẹ́fi rí àwọn diaspora tí wọ́n help àwa tá a dìde pẹ̀lú Yorùbá Nation. Wọ́n mọ̀ pé kì í jẹ́ ìjà ara wa là ń gbè, ìjà àwọn èèyàn wa tó wà ní diaspora náà pẹ̀lú, torí àwọn náà fẹ́ wálé. Èèyàn mélòó lẹ rí tí wọ́n jí gbé nínú ọmọ Yorùbá nínú àwa tá a wà ń lé, tí wọ́n ń gba 20 million lọ́wọ́ ẹ̀? Ṣé báwọn ti diaspora náà ni wọ́n ń jí gbé, tó máa pè pé ẹ bá ń pe bọ̀dá alágbájá, ẹ bá ń pe bọ̀dá alágbájá, ẹ bá ń pe ọ̀rẹ́ mi tó wà ní kíní kan support mi, 20 million, 50 million. Ṣé èmi tí mo ní kankan yìí lọ́mọ làwọn ẹbí mi máa sọ pé wọ́n ń donate owó? Ń bọ́ lọ́ ti fẹ́ donate ẹ̀? Owó lọ́ fẹ́ donate ẹ? Bẹ́ẹ̀ ọ̀kan bá kì mí mọ́lẹ̀ báyìí, bó bá ní òun fẹ́ jí mi gbé, èmi náà gèjẹ. Tí n bá rí gèjẹ, màá gbá ń wóró mú, a máa jọ kú síbẹ̀ ní, torí kò sẹ́ni tó máa bail àwa, kò sẹ́ni tó máa fowó di tó máa fi bó àti kí n jà fẹ́ tọ́ mi ń bẹ̀. Ànábì dẹ̀ sọ pé mùsùlùmí ojo ó dájú mùsùlùmí akin lọ. Ẹni tó bá fẹ́ kú kó kú, ẹni tó bá kú ló máa kú. Ó wá kì mí mọ́lẹ̀, mo wá rí pé mi rí bí mi ìnáyẹn tó máa bail mi. Ah, gbogbo nǹkan tẹ́mi náà bá fi lè attack ẹni mọ́lẹ̀, mi náà máa ṣe. Bó jẹ́ gígé jẹ, kódà kó jẹ́ ẹ̀kan ni mo gé jẹ báyìí tí mo pọ̀ lẹ̀, èmi náà kọ́ wá lu onítọ̀hún pa síbẹ̀, kọ́ ló pa síbẹ̀. Ẹni tó ń gé jẹ yẹn, òun náà mọ̀ pé èèyàn kan gé òun jẹ. Á mọ̀ pé kò kú lásán, òun náà gé òun jẹ. Ṣùgbọ́n ṣe bí àwọn ọmọ bọ́tà ìbáwọn lọ́ máa gbé tó máa káwọ́ wọn sókè, ah, ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́. Ṣebí torí àwọn yẹn làá ṣe ń fa wàhálà yìí, làá ṣe ń jà pé àní ẹ jẹ́ ká gbẹ ẹ̀tọ́ wa. Ṣe àwọn kan ya wèrè débi pé wọ́n mọ̀ pé gbígbé tó gbé àwọn yìí kò sí nǹkan kan ju pé nínú kẹ́ ní kẹ́ fẹ́ gbowó àbí kẹ́ pa àwọn. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó máa fáwọn lówó. It's better òkú lẹ́lẹ́jà ń tà á máa jọ kọjọ kú síbẹ̀ ni. So eré ọjọ́ mélòó ni wọ́n máa lò láyé tó máa máa wáṣọ irin? Ìjọ òní máa kú, òní kú. So àwọn kan ti gbà bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń tàn yín. Ṣùgbọ́n wọ́n wá pè yín títí, ẹ wá ṣe tí ikún káwọn ọba yẹn tó lè pe Sunday Igboho sí outing yẹn. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, wọ́n ti ròpin pé ẹ wá ńbo la ti fẹ́ rí owó nísìn tí ọ̀gbẹ́ni ń béèrè. Ṣé Tinubu tóun àti ẹ̀ ò ṣe? Èmi ti sọ fún yín rí pé ẹ̀yin ọmọ OPC, Baba Gani Adams àti ẹ̀yin ọmọ OPC, Tinubu ò lè lò yín fún security ilẹ̀ Yorùbá láyé. Ẹ gbàgbé ẹ̀, kò sí ògùn tẹ́lẹ̀ sà. Ẹ jẹ́ ká sọ reality fúnra wa. Tinubu ò lè lò yín. Kí gbogbo ọba Yorùbá kó parapọ̀ báyìí pé ẹ Gani Adams ẹ kó help wa nípa security Yorùbá, Tinubu ò ní gbà. Ó máa ní ẹ lọ wá ẹlòmíì alternative tó gbéṣẹ́ pé kọ́ lọ wá ẹlòmíì lọ́ fi pè Ìgbòho. Àwa dẹ̀ ti sọ fún yín pé nígbà tí Ìgbòho bá máa wọ ìlú yìí, pẹ̀lú àpọ́nlé àti iyì náà máa fi invite ẹ̀, torí pé kò bá ti yín jẹ́, kò bá ti yín jẹ́, kò ní kólóko má lóko, kò ní kólódò má lodò. Ẹ̀yin lẹ wò pé ó ní yín lára, ooru ẹ̀ mú yín, lẹ parapọ̀ pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀ tẹnikọ́ lè kúrò ńlù Pẹ̀lú ẹ̀ náà, látijọ́ tó ti lè lọ, kí lè wá rí gbà ń bẹ̀? Àmọ̀ràn mi fún ẹ̀yin blogger Yorùbá Nation àti àwọn ẹ̀yin tá a jọ ń ṣe Yorùbá Nation, àti ẹ̀yin blogger àti ẹ̀yin tá a jọ ń ṣe Yorùbá Nation, kí ló kàn yín pẹ̀lú àwọn ọmọ Gani Adams? Kí lẹ̀ ń bá àwọn ọmọ Gani Adams fà? Ẹni tó bá nà lára máa tànà. Ìjọ ò lọ́jáde báyìí rí? Ṣùgbọ́n gbà tẹ́ bá tọ́bẹ̀ ti bà wọ́n dì, ẹ wá ní kó má jáde. Ẹ jẹ́ kó jáde o, ẹ jẹ́ kó dúkàdùkú jáde o. Ṣùgbọ́n anybody tó bá attack ẹnìkan, ọlọ́pàá ló máa bá a yanjú ẹ̀, àbí sójà. Kó wá sọ pé torí pé wọ́n OPC, tó bá lọ attack ọmọ Yorùbá Nation kan, wàláì, wàá pẹ́ lẹ́wọ̀n. Ọ̀gá sọ pé òun ò ràn yín iṣẹ́, torí ọ̀rọ̀ orí social media ni. Ẹ̀tọ́ olúkálùkù dẹ̀ ló dẹ̀ ń jà fún. Ṣùgbọ́n tó bá kó yín síta, torí wọn ní nǹkan kan, wọn ibi tẹ́ ti ibi wọn rí nǹkan kan, wọn máa ń rí nǹkan kan ṣe fún yín ju pé kọ́kọ́ ẹ̀yin tẹ́ ti mú ògógóró yó, kọ́kọ́ yín síta kẹ́ lọ́ balẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin ò ń jà fún ẹ̀tọ́, ẹ̀ ń jà fún ẹ̀tọ́. Ẹ afẹ́ gbà fẹ́ tọ́ wa, afẹ́ jà fẹ́ tọ́ wa. Ẹ wọ́n ní gbogbo rally tí Sunday Igboho ń lọ, ẹ máa gbọ́ yẹn. Gbogbo rally tí Sunday Igboho ń lọ ní Bọ́lá Ahmed Tinubu máa ti tẹ́lẹ̀ síbẹ̀. Kí ló dé tó wọ́n attack wa lẹ́kọ̀ọ́? Tó bá jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu ti tẹ́lẹ̀ síbẹ̀, kí ló dé tó wọ́n attack lẹ́kọ̀ọ́? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ó kọ̀ dùn mí pé àwọn ọmọ àlè àárín wa tí ìwọ Gani Adams náà ti sọ pé àwọn tí wọ́n dà ẹ́ lánàá, tí wọ́n wà lẹ́yìn Sunday Igboho, àwọn náà ni wọ́n padà mú return wá fún yín. Àmọ́ àwọn ìyá wa kan tẹ confuse Alhaji, kí ló ti ń porúkọ ẹ̀, Alhaji kìnnì kan nìbàdàn. Àmọ́ bẹ́ẹ̀ ṣe confuse wọn, wọ́n kọ̀ nìkan kọ̀ wá. Kí lórúkọ Alhaji yìí? Alhaji pupa Ìbàdàn yìí tó ń tẹ̀lé bàbá wa Sunday ọmọ Adéyẹmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti ìyá wa kan ní níjẹ̀bú Òde. Bàbá mi lẹ́kìtì, mo kí yín. Ẹ má bínú, ọ̀rọ̀ tí mo sọ tí ẹ jẹ́ kí rẹ́yà àgbàlagbà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nulẹ̀ yìí o, kò ní sú yìí, kò ní rẹ̀ yìí. Ẹ pé gíláàsì ni mo gbé sójú. Ẹ jọ, bọ́dà mi Ibrahim Ìbíyẹmí, mo kí yín. Gbogbo ẹ̀yin bọ́dà mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tẹ́ wà nulẹ̀ yìí, gbogbo yín pátá mo kí. Àti OPC tó wà ń bẹ̀, mo kí yín. Àti Àgbẹ̀kọ̀yà tó wà ń bẹ̀, gbogbo yín mo kí. Àní for now, OPC, Àgbẹ̀kọ̀yà, Gani Adams ni o, OPC ni o, Ifáṣẹ́hun ni o, ẹni ẹgbẹ́ àfẹ́ṣe báyìí, ká gbára wa kó lọ́wọ́ àwọn ìjọba Fúlàní. Àwọn òṣèlẹ́yà Yorùbá Nation ń ṣe ẹlẹ́yàmẹ̀yà ẹgbẹ́. Nǹkan tó bí Yorùbá Nation ni pé a fẹ́ parapọ̀. Nǹkan tó bí Yorùbá Nation nìyẹn, a fẹ́ gbára wa lọ́wọ́ àwọn olóṣèlú. Bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń sọ yẹn, Tinubu mọ̀ nǹkan tá à ń fight fún. Ó fẹ́ ní ká ṣe sùúrù ni. Àwa sọ fún gbà lè ṣe sùúrù, torí àwa ń doubt pé ó ṣeé ṣe káwọn Haúsá yẹn má gbéjọba fún. A lè ṣe sùúrù. Wọ́n á bi wá ńgbà náà pé ńgbà tí Tinubu tí ò ti síbẹ̀, kí ló jẹ́ tá a fa wàhálà? Tó yẹ pé ńgbà tí Tinubu fẹ́ débẹ̀ láì ṣe wá ń fa wàhálà. Àwa wọ̀ mọ̀ fa wàhálà yẹn, àti ń fa wàhálà yẹn kó tó di pé Tinubu náà fẹ́ jẹ president. Kì í ṣe ńgbà tí Tinubu náà fẹ́ jẹ president la bẹ̀rẹ̀ wàhálà. Kí Tinubu tó tún sọ pé mo fẹ́ jẹ president la ti ń jà fún Yorùbá Nation. Kì í ṣe torí Tinubu, kì í ṣe torí pé káwọn Haúsá kan lè rò pé Yorùbá Nation kó má lè wáyé lọ́ọ́ ṣe gbéjọba fún Tinubu. No, Tinubu ò ti sọ bẹ́ẹ̀ táwa ti bẹ̀rẹ̀ Yorùbá Nation. Tinubu gan ò fẹ́ kí Yorùbá Nation wáyé, torí pé ó ń wò pé, ah, òun ní àníyàn kóun fẹ́ jáde fún president. Àwọn ọmọ tí wọ́n jáde yìí, wọ́n á dá wa lálẹ́ o, wọn ò ní jẹ́ kóun ráyè débẹ̀ o. Òun ló fa attack tí wọ́n attack wa lẹ́kọ̀ọ́. Báwo lẹ ṣe wá ní ó papọ̀ pẹ̀lú pé ńgbà tí Tinubu ó gbé 50 million fún Bọ́lá fún ọmọ ọmọ ojú ọ̀la rí kò máa dá o. Ńgbà tí kí lórúkọ Ìgbòho ní 50 million máa jọ lójú ẹni tó sọ jáde pé ìjọ tóun lọ kí Bọ́lá Ahmed Tinubu fún election kan ńgbà táwọn ìjọ wà nínú òṣèlú. Ó sọ clear, kò fi bò, kò fi pamọ́. Nígbà tí òun lọ tó kó invite òun, tóun lọ kí nílé, Bọ́lá Ahmed Tinubu fáwọn 20 million káwọn fi ṣòwò mọ́tò. Ṣé yẹn ló máa gbéṣẹ́ fún wọn? Ẹ àwa fún wọn 50 million, ẹni tó fún yàn 20 million pé owó mọ́tò ẹ, ṣé yẹn ló máa gbéṣẹ́ fún tó máa fún 50 million? Ah, ẹ má máa sọ̀rọ̀ bíi mílíọ̀n kẹ̀, ẹ máa sọ̀rọ̀ bíi bílíọ̀n ní bóyá 1 billion, bóyá kẹ́ máa sọ̀rọ̀ bíi 300 million.
Pé gbà àfẹ́ kí ẹ lọ da gbogbo ẹ̀rú, ẹ gba 500 million, kì í ṣe 50 million. Ẹ̀yin náà dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ ìrówó rí, ẹ̀yin náà rówó rí nà, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ 50 million. How much is 50 million? Èèyàn kan tó wá yọ 5 million ń bẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àwa ń bẹ̀ yín, àwa Yorùbá nation, àwa ò nólódì. Ẹni tó bá yàn wá lólódì, ó kó wàhálà bára ẹ̀ ní wàhálà ìgò ni ó pa last water. Ṣe mọ ariwo tí wọ́n máa ń pa ń gáràjì lásùbà lẹ́ẹ̀ máa ti máa gbọ́ Ìjẹ̀bú-Òde Ṣàgámù, Ìjẹ̀bú-Òde Ṣàgámù, Ìjẹ̀bú-Òde Ṣàgámù, Ìjẹ̀bú-Òde Ṣàgámù, Òṣòdì, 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 Òṣòdì. Wọ́n máa kígbe kú ni, wọ́n máa kígbe yẹn kú ni. Gbogbo ẹ̀yin tí ẹ bá sọ pé kí Yorùbá kan jọ kọjú ìjà tira wọn lẹ́yìn fẹ́ jẹ́ ń bẹ̀, ẹ máa kígbe kú ni. Ẹ bọ́ sórí social media, ẹ tí pọ̀ tó, ẹ bọ́ sórí social media. Ṣèbí àwa entertainer orí social media, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ báyìí nísìnyí. Ṣàbùngógò, ṣàbùngógò, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ nísìnyí. Ṣàbùngógò, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ entertainer lórí social media báyìí. A ní ẹ̀ ń ṣe nǹkan tó ò dáa, à ń sọ fún yín, ẹ̀ ń gbàṣọ wọ̀, ẹ̀ ń gbàgbádá wọ̀, ẹ̀ ń bọ́ sórí social media, ẹ̀ ń bọ́kùnrin, ẹ̀ ń bóbìnrin, ẹ̀ ń defend irọ́ lásìkò Ramadan, ẹ̀ ń defend irọ́. Nǹkan tẹ́ ẹ sọ táwa gbọ́ làwa sọ pé ah, ọ̀rọ̀ yìí pọ̀ o, ah, Sunday Igboho, ẹ ah, ẹ má ọmọ yẹn, ah, ńgbà kan tí mo ti tí mo ńgbà tí mo ti wá rí pé ó ń ṣiṣẹ́ fún Tinubu, ah, ọmọ yẹn kò ṣe gbọ́kànlé o. Ah, ah, kí ló dé? Kí ló rà ń gbà yín? Kí ló rà ń gbà yín? Níjọ́ tí wọ́n fẹ́ ọ́n attack Sunday Igboho ní express nìbàdàn, ó padà wá sọ́dọ̀ yín. Nígbà tẹ́ máa wọ bẹ̀, nǹkan tẹ́ ń sọ fún ni pé ah, ọmọ akin ni ẹ o, ah, mi ò, nǹkan tó ń dánwò yìí mi ò lè dánwò, nǹkan tó ń dánwò yìí ẹ̀mí mi ò gbé, mi ò lè dánwò, akin ni ẹ o, ọmọ akin náà lẹ wá ń sọ pé òjò ń sìn lẹ́ ń pè lọ́lẹ̀. Ẹni tí olórí àwọn Fúlàní gbóhùn ẹ̀ tó ní òtútù máa máa mú òun, ìgbẹ́ máa máa gbọ̀n òun, ẹ̀rù máa máa bọ́ òun. Mo ti sọ̀rọ̀ síwájú náà, a máa tún máa sọ̀rọ̀, Ọlọ́run já sọ̀rọ̀ tán. Ni mo fi pe Sunday Igboho ní àdúgbò ń bẹ̀rù, ara ilé ẹni ò mọ iyì ẹni. Orúkọ yẹn, orúkọ tó tóbi ni mo ti pè bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pé àdúgbò ń bẹ̀rù, ara ilé ẹni ò mọ iyì ẹni. Fúlàní ń páyà Sunday ọmọ Adéyẹmọ, wọ́n ya síta nígbà tí Sunday dé. Ẹ̀yin kan wá sọ pé ẹ̀yin rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, ẹ̀yin rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, ẹ wá sọ pé ẹ kò ní ògùn, kò ní tó bá tún máa ní ògùn kọ́ pamọ́ nulẹ̀ àbí kẹtọ́ mọ̀ pé ní ògùn kọ́ pamọ́ Kútọ́nù. Ìjọba Kútọ́nù tún jẹ gbèsè lórí pé wọ́n arrest Sunday Igboho. Ìjọba Kútọ́nù wọ́n tún bẹ̀ pé kí Sunday Igboho jọ kó ṣàforíjì fáwọn gbèsè tó wà lọ́rùn wọn. Ìgbòho ni mo yá fi yín, ẹ̀yin náà ti ṣe dáadáa, ẹ ti ṣe dáadáa fún mi, so ẹ̀yin náà ti ṣọmọlúàbí, owó yẹn mo yá fi ẹ̀ fún yín. Ẹ ìjọba Kútọ́nù jẹ gbèsè, so ó yá, ẹ wá ń sọ pé kò nágbára. Àwọn Kútọ́nù mọ̀ kò nágbára. Àwọn tó lọ mọ́wọ́, tó lọ mọ́ lọ́wọ́ ní airport, àwọn sójà Kútọ́nù tó lọ mọ́ lọ́wọ́ ní airport, wọ́n mọ̀ pé ah, bọ̀bọ́ yìí ní nǹkan, ẹ̀yin ò mọ iyì ẹ̀ ní, torí ẹ̀ lọ́ ṣe mú síbẹ̀. Wọ́n mọ̀ mú sọ́dọ̀ wọn bẹ̀ ni pé eléyìí, ẹ jẹ́ ká máa káṣàrà tọ́jú ẹ̀ síbẹ̀, ká máa gba nǹkan lọ́wọ́ ẹ̀, eléyìí ní nǹkan lọ́wọ́. Táwa bá dé, gbogbo tẹ̀tẹ̀ ń pariwo ẹsẹ̀ ẹ̀ wú, orí ẹ̀ wú, ọrùn ẹ̀ wú, adúpẹ́pẹ́ ráyè débẹ̀. Àwa tá a débẹ̀, àwa ló ń jẹ àmàlà ń bẹ̀ ní wàláì, àmàlà àwọn ló kó àmàlà mi ní bàbá mi lẹ́kìtì, àbí mo parọ́ ni? Ọmọ rúkà, ìyàwó Ọbásanjọ́, bọ́dà Ibrahim Ìbíyẹmí, àbí àwa ń jẹ àmàlà ń Kútọ́nù, àwa ń jẹ àmàlà gbóná àti pọ̀nmọ́ àti ẹja tó kákò, ẹja tó kákò tó ti yan gbẹ. Ọpẹ́ pàtàkì pọ̀ pàtàkì lọ́wọ́ ìyá wa, kí ló tún korúkọ ẹ̀, ìyá wa Jagun, ìyá wa Jagun, àwọn ìyá gidi nìyẹn. Àwọn ni wọ́n ń kó wa lọ Kútọ́nù bọ̀, á wọlé, á ṣe bó ṣe wù wá, á ṣe ọmọ sàlàwẹ̀, á bá bàbá jẹ́wọ̀. Ìjọ kan mo ronú títí pé àbí ká máa gbé bàbá yìí sá lọ Nàìjíríà. Mo ní àbí ká máa gbé Ìgbòho sá lọ Nàìjíríà ni. Ó tì wá dé wàláì sọ́bìlẹ̀ Islam, wọn ò bí security Kútọ́nù dá kó tẹ̀lé.
Tá a bá débẹ̀, wọn ò bí security dá. Bó ṣe kó security fún bàbá tó fi guide ẹ̀ pé kọ́ má rẹ́ nìkan, kọ́ má rí àwọn ọlọ́tẹ̀ bíi titi yín báyìí, kọ́ má attack ẹ̀ mọ́lé, kọ́ náà wá kí. Bó ṣe kó security fún bàbá tó, tí wọ́n ní kọ́ máa maintain ẹ̀, wàláhì, wọ́n bí lẹ̀ síláwà, bàbá máa ṣì àwa jáde lálẹ́, bàbá máa sì wá jáde tá à ń lọ síbi hòtẹ́ẹ̀lì ibi tá à ń lọ sùn. Bàbá máa sì wá dé títì báyìí, tí bàbá máa rẹ́rìí pé ṣé tó bá yẹ pé mo fẹ́ máa tẹ̀lé yín nísìnyí, ṣé mi ní tẹ̀lé yín? Wọn ò lè mú mi. Èmi ni mo kọ̀ wò pé mo kọ̀ sọ́kọ́ ara mi kí n má wàá jẹ́ wọ́n tẹ̀ ní Nàìjíríà, kí n tún wá jẹ́ wọ́n tẹ̀ ní Kútọ́nù, torí pé èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, torí pé wọ́n ti ṣe dáadáa fún mi. Ẹ jẹ́ kí n sọ̀kọ́ ara mi fúngbà mélòó máa gbòmìnira. Wàláhì tàláhì sọ́bílẹ̀ ìsìláwà, tí bàbá bá fẹ́ tẹ̀lé wa dé Nàìjíríà jọ yẹn, ó ti lọ, torí kò sẹ́ni kankan tó wà lẹ́yìn ẹ̀ tí tàbí dé títì. Mo wá bójú ẹ̀ báyìí, ọ̀nà jìnnà. Mo ní ah, in fact, ah, ìjà lára òun tán bọ̀rọ̀. Kò sí ẹni tó lè máa lára èèyàn tó máa fẹ́ kéèyàn ní lárí. Abájọ tẹ kó àwọn wòlíì síta àtàwọn àfáà àti àwọn oríṣiríṣi pé ẹ má jẹ́ alálàá o, ẹ má jọ wálé o, ẹ má jọ wá sí ìyá ẹ o, ẹ ṣáà fẹ́ kó ní àlàáfíà, ẹ fẹ́ kó wálé rárá. Wíwálé ìpayà ló jẹ́ fún yín. Àti rí ìjọ tí Ìgbòho dé Nàìjíríà báyìí ní ìbẹ̀rù ti dé. Ẹ ọmọkùnrin yìí tún dé. Abájọ tí ọba kan ń sọ nínú ibi tá a ti ṣe party, tọ́ba yẹn ń sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀yin ọ̀tá Ìgbòho tẹ́ ẹ wá síbí báyìí, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mu, tẹ́ ẹ tó wá ń dìtẹ́ ẹ̀, omi àti ẹ̀yẹ àti oúnjẹ, omi àti ata ẹ̀, òun ló máa pa yín lórí. Àbájọ tó pa yín lórí, tó tì yín jáde, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ, tí gbogbo yín wá bẹ́ síta, tẹ́ wá di wèrè síta, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní Ìgbòho, kí ló dé? Àtobìnrin àtọkùnrin, ìyá ìtòpọ̀ rẹ̀ ní ìyá ọmọ Bàtálá, ìyẹn tiẹ̀ fẹ́ ya wèrè tí yẹn tó ń bo irọ́, tó ń bo irọ́. Ìgbòho tó wá sọ pé kí lẹ fẹ́ kí n bú Tinubu fún? Kí lẹ fẹ́ ká bú Tinubu fún? Ohun tá à ń fẹ́, Tinubu ti ń ṣe. Nígbà tá à ń bú Tinubu yẹn, ó ń jẹ pẹ̀lú àwọn Fúlàní ńgbà yẹn, àwọn Fúlàní bò lójú. Ṣùgbọ́n ńgbà tóun náà dórí president, ojú ẹ̀ ká. Ó mọ̀ pé àwọn ọmọ tí wọ́n ń pègbè fún Yorùbá Nation yìí, reality ni. Ẹ̀ẹ́dẹ̀ ríran wò láìpẹ́, ẹ̀ rí fíìmù wò láìpẹ́, ẹ mọ̀ pé lílọ nílọ ní kẹ́yìn bọ̀ yìí bọ̀ yìí, Haúsá máa lọ gbẹ̀yìn ni, Yorùbá máa lọ gbẹ̀yìn. Ṣẹ́yìn ò rí bí bàbá ṣe handle Kanu? Ẹ rí bí Bọ́lá Ahmed Tinubu, ẹ rí bó ṣe handle Kanu ni? Ẹ rí bí Kanu ṣe ń fresh? Ẹ rí bójú Kanu ṣe ń dán yàtọ̀ sígbà táwọn Fúlàní wà ń bẹ̀? Ẹ rí pé bàbá take care Kanu ni? Ìyẹn lẹ́rù òṣè bà mí o. Bàbá sọ pé ẹ wọn ìjọba Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ gbé Sunday ọmọ Adéyẹmọ, máa ní ẹjọ́ gbé ẹ fílẹ̀, ẹjọ́ gbé ọmọ ẹ̀ ni. Ńgbà tó jọ wà nínú òṣèlú, wọ́n jọ ń jẹ ni, ẹjọ́ kó gbé káwá wo bí ó máa lọ pa. Tinubu ò ń ṣèyàn bẹ́ẹ̀, kò ń ṣe èèyàn tẹ́yìn rò ó. Ṣùgbọ́n nǹkan tó ń pa wá láyà ni pé àwọn ìjọba Fúlàní ò ní gbéjọba fún. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ lásìkò Awólọ́wọ̀, wọ́n gbéjọba fún. Wọ́n ṣe bẹ́ẹ̀ lásìkò ọ̀bùn Abíọ́lá, wọ́n gbéjọba fún. Lẹ́rú ṣe ń bà wá pé wọ́n ò ní gbéjọba fún. Kàkà yẹn o, àwọn ò ní dìbò fẹ́ nìkankan, àmàdádúró ni. Yorùbá Nation wa la dá dúró sí. Adẹ̀tọ́ bẹ́ẹ̀, ìgbín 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 tẹnumọ́gi ògùn lọ̀rọ̀ tiwa. Àwọn òṣìṣẹ́ alábòsí tá à ń tẹ̀lé àwọn olóṣèlú, àwọn òṣìṣẹ́ alábòsí tá à ń ta ìran wa, torí pé inú ni bí ni, inú ni bí ni kẹ̀rẹ́ o, kò mọ́ ti wá, kò mọ́ ti kinní kan wù. Àwọn ò ta anybody, àtàwọn Yorùbá kankan. Adó lórí Yorùbá Nation wa. A dẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá ńgbà náà pé àwa tá a jẹ́ Yorùbá Nation o, àwọn ò ní dìbò. Ẹ má confuse anybody kó má lọ dìbò, ẹ jẹ́ kó káàkó lọ dìbò. Ṣùgbọ́n àwa ò ní dìbò ní títí wa, a dẹ̀ dìbò, ṣùgbọ́n à ní confuse anybody kó má lọ dìbò. So ṣé ìyẹn la fi tẹ̀lé Tinubu? Bàbá dẹ̀ ń sọ pé ní gbogbo Nàìjíríà lẹ́ni, nílẹ̀ Yorùbá, kò sí ẹnìkankan tó mọ ìjọba tó lè ṣe ìjọba Nàìjíríà bí ó ṣe Tinubu. Bàbá sọ, bàbá Akíntóyè sọ pé ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá lẹ́ni, tó bá ní kò mú ọmọ kan jáde, tó bá yẹ pé ńgbà tí Nàìjíríà ní àlàáfíà ni ta fẹ́ dìbò ni, tó bá ní kò mú ọmọ kan jáde, Tinubu ló máa múlẹ̀. Ṣé ọ̀rọ̀ tí bàbá sọ ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
Torí pé bàbá mọ̀ pé ó gbárí. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé gbogbo nǹkan tá à ń jà fúngbà náà, gbogbo ẹ̀ ló bá mú ṣe ń sìn. Ṣùgbọ́n nǹkan yẹ kan tó máa ṣe fún wa tó máa dùn wá nú pátápátá, òun náà ni pé ẹ tiẹ̀ kọ́kọ́ bẹ́ constitution yẹn náà. Mo mọ̀ pé ibi constitution ni wàhálà máa ti dé, ìjà máa ti ṣẹlẹ̀. Ẹ bẹ́ constitution yẹn, ẹ da gbogbo constitution yẹn, ẹ dànù, ẹ tún èmi tò. Kẹwàá wò bóyá wọn fífọ Haúsá àbí kò ní fífọ wọn. Tí ò bá ti fífọ Haúsá, Haúsá ń lọ. Yorùbá nation ó di dúró nìyẹn. Biafra nation, Biafra ti dúró nìyẹn.
If you want to IRT.
Small, small. Hey, make go front small, make go come this thing o. Go front small.
Ah, wow. They won't play with IRT intelligence. They never see anything.
They dey pack custom dey go. Custom just dey waka dey go.
Custom go say they go, they go. They don't know say level dey.
Oya.
It's a good work.
Ah. Archery head too much.
I'm telling you, right?
Archery head no be yeah. They never say anything. The able
You cannot come down.
Make you go front, make you go front so that
Àti mọ̀.
You must know everything wey dey there. You go go front.
Make go front.
Lock your shock yẹn. Lock the gate, please. Lock that gate. Go and wait outside. Follow.
No, nobody should enter. Nobody should enter.
Go outside.
Who be all these ones now?
Oya. You come. Remove this one. Tẹ́lẹ̀ sábẹ́. Kó lọ síwájú ẹ̀. Ìyẹn block ẹ̀. Oya, make go front.
Kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Make go front like that. Oya, go front. Oya. Move. Move. Move.
Oya, come. Man, I come dey remove am out.
Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure pass. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tó léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be.
Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ máa yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.